Ẹ̀yin fans mi, mo fẹ́ lọ ṣe làálì mi lọ́dọ̀ àwọn ọmọ Haúsá ní Sábó ní Mọ́kọ́lá. Okay, bí báyìí mo ti múra tán, mò ń check outfit mi. Ó pọ̀, checking, checking. Ibi báyìí a ti ń lọ rí bike láì bàtà ṣàbí nìyẹn. Kò sówó Uber, àwa gbé bike ẹ̀ kò lọ fà. Níbí báyìí a fẹ́ ya ibì kan ní Báṣọ̀run. Ìgbà tá ṣe tán, a ní ká ṣe fídíò díẹ̀. La bá ń kọrin K1 The Ultimate. Àgbàṣe inú wa ń dùn, ọdún ti dé, ọmọ ọlọ́dún máa yẹra o, kò lọ fà. Inú wa ń dùn, dancing, singing, singing, singing. Inú wa ń dùn, ó pọ̀, yàrá jí, ó yá, inú ẹ̀ ṣà ń dùn ni. Àwẹ̀ ti fẹ́ tán, àwẹ̀ ti fẹ́ tán, inú ọmọ ọlọ́mọ ń dùn. Okay, bye, a ti ń lọ, a ti dé Sábó ní Mọ́kọ́lá. Ah, this is the real trenches. Okay. Àwọn ní, ah, wàhálà dé. Gbogbo ìgbẹ́ran àti ètò ẹran, ìbẹ̀rẹ̀ ní sàn gbà wọ́n. Okay, kò sí wàhálà. Ẹ wá fún àwọn fọlọ̀rọ̀ mi náà tẹ́lẹ̀. Ibà mọ́ tó bá sọ pé 4,000. Mo ní ọ̀gbẹ́ni, èmi ò ní 4 bay, 2 bay ni mo ní. 2 bay. Ló bá ní kò sí wàhálà ẹ̀gbọ́n, máa ṣe fún yín. La bá bẹ̀rẹ̀ o, drawing is going. Ibi ìbọn ti pariwo méjèèjì fast fast. Ah, ó fine àbí kò fine? Ẹ máa ní kò fine àbí? Ẹ̀yin ọlọ́tẹ̀. Ó fine, 2,000 ní, kò lè fine jù báyẹn lọ. Okay, níbí bá Àṣàbí, ó ń fan mi torí ó ti sú. Ó rí pé ẹ̀gbọ́n máa ń sweat. Ah, ọmọ ìyá mi, ó ṣe baby mi, ọmọ yẹn ń fan mi. Ìgbà tó ń fan mi báyẹn, bẹ́ẹ̀ mo ń kọ màlà, ó ti yé yín náà, ń jẹ màláíkà gan. A ṣà ń kọ, a jọ ń kọ màlà bí báyìí, inú wa jọ ń dùn. Ah, ọmọ èmi ti fẹ́ bọ́, gbogbo ẹran kan ń rùn náà ni, àti ìtọ́ ẹran, ṣùgbọ́n mi ò ní choice. Ẹni wá fà ń wófo, ó ti lọ báyẹn. Ó yẹ wá wá bó ṣe fine. Ó yá, ọmọ ọlọ́dún yẹra wò, ẹ wò bó ṣe fine. Ó fine àbí kò fine? Ó fine, ó set. So beautiful. Àṣàbí rè ó náà ń jẹ màlà, kò ní choice láti dúró tì mí ni. Ó ṣe baby mi. Àṣàbí ó ń jẹ màlà, ó like màlà gan. Ọmọ yẹn, ọmọ mi náà ni, a jọ máa ń jẹ màlà ni. Okay. Èmi náà, tàbí náà ṣà ń kọ màlà, mo náà ń kọ́ tẹ̀lé. Ẹ mọ̀ pé I like màlà gan. Ibí báyìí, a ṣà ń sing náà ni. Ó yá singing, singing. Okay. Singing náà ni, à ń sing náà ni. Okay. Ẹ yá jẹ màlà, a ṣà jẹ màlà, a jẹ màlà. Torí a ní choice. Ìwà fi ń pàrònú rẹ, gbogbo ibẹ̀ yẹn ń gbá gan. Ah, ó ń gbá o, ṣùgbọ́n a ní choice. A mọ́ra náà ni. A ṣà ń kọ màlà níbí báyìí. À ń kọ màlà o, à ń kọ màlà. Ó ti sú mi. Mo ń fi màlà pàrònú rẹ ni. Kò easy. Ah, kọ màlà níbí báyìí. Ó ti fẹ́ parí ẹsẹ̀. Right leg mi is going, doing, doing. Ah, yàrá jí. Ó ti sú mi, but kò ní sú mi, kò ní rẹ́ mi. Mo ṣà tún kọ màlà níbí báyìí. Fún màlà pàrònú rẹ. Ó ń lọ náà ni, ó ń lọ náà nìyẹn. Ó bí bó ṣe fine. Ah ah, what a beautiful girl, beautiful lady. Àṣàbí, inú mi ṣà ń dùn ni. Ọmọ ọlọ́dún ti yẹra wò sẹ́, ọdún yìí ó yẹ. Ah, làálì lọ́wọ́, làálì lẹ́sẹ̀, ṣé wá easy ni? Inú mi máa ń dùn, inú mi ń dùn ṣà ń kọ màlà. Àṣàbí nìyẹn o, ó rẹ́rìn múṣẹ́múṣẹ́. Ó yá, ẹsẹ̀ yẹn ó ti fẹ́ parí ẹ̀. It's going, it's going. Ah, ẹ wọ ọwọ́ ṣà ń flaunt ọwọ́ mi náà ni pé kẹ́ lè rí. Ah ah, ẹ wo ṣe fine. Ọ̀ọ́, ọmọ ò ṣeré ẹ rí, mi ò ṣe rí o. Wàláì, ẹ̀kan tí màá kọ́ ṣe lélẹ̀, tó máa ṣe full làálì, èmi nìkan tán. Ẹ wo ẹsẹ̀ yẹn, ẹ má worry nípa ìgbẹ́ ẹran yẹn o. Trenches náà la wà, kò lọ fà. Ṣé ẹ ti gbé ẹ̀yin fans mi? A ti parí ní báyìí o. Ó dá mi hard red mọ́, mo ní ha, kí lélẹ̀ torí Ọlọ́run. Àmọ́ mi ò lè complain. Ẹ mọ̀ pé 2 bay ni. 2 bay náà ni kò ẹ okay. Àbọ̀ ó dẹ̀ wá fine o. Ọmọ yẹn náà try o. Ṣùgbọ́n pọ́kú lówó ẹ̀ ni. Kò lọ fà, kò lọ fà. Ibi báyìí, washing, washing the làálì. E don dry. We dey wash am. Ọmọ, washing yẹn ń dùn mí gan. Wọ́n mú mọ́ra ni. Mo ní kí ló dé? Láì mọ bó ẹran, but mi ò ní choice. Ibi báyìí, ó ti ń fọ ẹsẹ̀ mi. Washing leg, làálì. Okay. E don do here o. E don ready. Everything don set. Ah, Fàbí kò fine, ibà tí ń lọlé. Àṣàbí pẹ̀lú ọmọ yọ baby mi sọ́rí okú ọdúró tí ọmọ ya mi. Ó yẹ bọ́wọ́ yẹn, ó fàbí kò fine, ó fine, ó set, ó fine. Ibà tí ń lọlé, orí bike làwà yìí. Ìyàwó Aláàjì lórí bike, ẹ kò lọ fà, kò sówó Uber ni. Tí bá gbọ́ ha, màá ṣáì blocking. Okay. Wọ́n ti délé. Oh, so beautiful. Catch you guys later in my next video. Bye. Mwah. Love you guys.